Ìrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi tún dùn láti wà ní iwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Àsìkò ọdún, àkó ọdún Kérésìmesì, ayẹyẹ ọjọ́ ìbí Kristi Jésù. Inú mi dùn láti wà níwájú wa lónìí tó tún jẹ́ ọjọ́ Kérésìmesì. Ògo ni fún Ọlọ́run. Inú mi dùn púpọ̀ lónìí yìí nítorí kí ni èní jẹ́ ọjọ́ ìsinmi ìkẹyìn nínú ọdún 2022. Ọlọ́run ló mú wa bẹ̀rẹ̀, Ọlọ́run ó mú wa làájá títí a tún fi rí ọjọ́ ìsinmi tó kẹ́yìn ọdún 2022. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Tá a bá fi gbogbo irun orí wa ṣe ahọ́n tá a fi ń yin Ọlọ́run, kò tó láti yin Ọlọ́run, nítorí kí ni láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ onírúurú nǹkan la ti là kọjá, ọ̀pọ̀lọpọ̀ onírúurú nǹkan làwa fúnra wa ti rí, làwa fúnra wa ti bá pàdé, ṣùgbọ́n àánú Ọlọ́run dì wá mú, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà tá a ṣì wà láyé, tá a wà láàyè títí dòní. Ọ̀pọ̀ ló fẹ́ dà bíi tiwa yìí. Kì í ṣe pé bóyá a fi ń yọ̀ wọ́n àbí bóyá a fi ń ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n a fi ń mọ rírì oore tí Ọlọ́run ti ṣe fún ayé tiwa. Ọ̀pọ̀lọpọ̀ ló wù wọ́n kí wọ́n rí bíi tiwa báyìí, ṣùgbọ́n wọn ò rí oore ọ̀fẹ́. Àwa rí oore ọ̀fẹ́, kódà a tún wà ní ààyè wa torí pé Ọlọ́run fún yín ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi ní ìrọ̀lẹ́. Ìyẹn ni pé ẹ wà láyé, ẹ dẹ̀ sì tún wà láàyè yín. Ẹ fún ẹnikẹ́ni tó bá dẹ̀ ń gbọ́ mi tó rò pé bóyá àwọn kankan kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ẹ ṣáà sì ní oore ọ̀fẹ́ àti lè gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gbọ́ wa lónìí tí wọn ò lè gbọ́ wa nítorí pé wọ́n ti bọ́ sí òdì kejì lọ́hùn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ lónìí yìí, a ó máa kásẹ̀ ètò Àwárí ní ọdún 2022 tá a wà yìí. Ìdí nìyẹn tó ṣe pàtàkì fún wa láti mọ̀ pé èní jẹ́ ọjọ́ tí a ó fi yin Ọlọ́run, èní jẹ́ ọjọ́ tí a ó fi jọjọ gbàdúrà papọ̀, èní jẹ́ ọjọ́ tí a ó tún fi jọjọ ṣe kíni o, tí a ó fi ní oríṣiríṣi ọ̀rọ̀ ìránṣẹ́ wòlíì sí àwọn ènìyàn àti gbogbo àwọn tó ti ń tẹ̀lé wa bọ̀ lórí ètò Àwárí. Ọ̀pọ̀lọpọ̀ yín la máa ń gba ìpè yín àti a tún máa ń rí àwọn nǹkan tẹ́ fi ń ránṣẹ́ nípasẹ̀ ìwé orí atẹ́gùn. Ọlọ́run á máa bùkún yín lọ́pọ̀lọpọ̀ fún àwọn ọ̀rọ̀ ìyànjú àti ohun tẹ́ ń fi ránṣẹ́ sí wa padà wípé ẹ̀ ń gbádùn ètò yìí. Mo gbàdúrà pé lórúkọ Jésù, nígbà tó bá fi máa di ọdún tó ń bọ̀, a ó ti tóbi jù báyìí lọ. Kí ni nǹkan tá a fẹ́ ṣe lónìí gan? Mo ti sọ lẹ́ẹ̀kan, a máa ṣe kí ni o, a máa yin Ọlọ́run, a dẹ̀ tún máa gbàdúrà papọ̀. Fún ẹ̀yin tẹ́ ti ń bá wa ṣe ètò Àwárí láti fún ìgbà díẹ̀, ó ti máa yé yín dáadáa wípé ètò yìí jẹ́ ètò tá a ti máa ń ṣe àwárí lórí ohun tí Kristi ti pèsè fún wa. Lọ́dún yìí, a ti ṣe àwárí oríṣiríṣi, a ti ṣe àwárí lóríṣiríṣi ọ̀nà àti lóríṣiríṣi nǹkan tó yẹ ká ṣe. Ẹ lónìí, máa fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè ṣe ìdánwò ráńpẹ́ fún àwọn tí wọ́n ti ń gbọ́ mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, fún àwọn tí wọ́n dẹ̀ ń tẹ̀lé wa. Ó dẹ̀ ṣeé ṣe ká fún wa ní ẹ̀bùn ráńpẹ́ náà nígbà tí ó bá di ọdún tó ń bọ̀, èyí tó ṣe ọ̀sẹ̀ tó ń bọ̀, ní oṣù tó ń bọ̀, a ó máa kéde àwọn tó bá gba ìbéèrè yìí àti ohun tí ó tẹ̀lé. Kó tó di pé a bẹ̀rẹ̀ lórí ètò Àwárí, ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká jọjọ fẹsẹ̀ rajó, ká yin ọba àwọn ọba, ká yin Olúwa àwọn olúwa, nítorí èní jẹ́ ọjọ́ ayọ̀, èní jẹ́ ọjọ́ tí à ń ṣe ayẹyẹ ọdún Kérésìmesì. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká yin Ọlọ́run papọ̀.
Lóní korongodo, ògbólómọ̀kẹ́ lóní korongodo. Ẹ bá bi mí léèrè, màá rí wí. Ọmọ Olúwa ṣe màá rí sọ. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ṣá ló ti kú. Ọ̀pọ̀ ló wà bí ẹni tí ó máa sí. Ṣùgbọ́n ní tèmi, Olúwa dára sí mi. Àá mo ríre gbà. Lóní korongodo pẹ́rẹ́gẹ́dẹ́. Máa jọ́ sápá tún bóyá yẹ bàbá.
Hallelujah. Mo gbàgbọ́ pé a ti gbádùn ìwàláyé Ọlọ́run nínú orin yẹn. A ó sì tún yin Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò àwárí. Ní ọdún yìí a ti ṣe àwárí lórí ohun tó pọ̀, a ti ṣe àwárí lórí àwọn àkòrí tó lágbára. Oríṣiríṣi nǹkan la ti ṣe àyẹ̀wò lé lórí àti sọ̀rọ̀ nípa. Èmi ò fẹ́ dárúkọ ẹ̀ torí ó pẹ̀lú nǹkan tí mo fẹ́ bi wá. Mi ò fẹ́ dárúkọ ẹ̀, ǹbá ní kí n máa sọ lẹ́yọ̀kọ̀ọ̀kan láti oṣù kínní wọ oṣù kejì, wọ oṣù kẹta, wọ oṣù kẹrin, títí dé oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù kejì, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá, títí di oṣù kọkànlá tá a ṣẹ̀ lò tán yìí, àti oṣù kejìlá yìí tó máa tán láìpẹ́ níbi ọjọ́ mélòó sí i tí a ó fi kásẹ̀ ọdún yìí nílẹ̀. Ǹjẹ́ a ní ohun kan pàtàkì tí a ti jèrè nípasẹ̀ ètò àwárí yìí? Ǹjẹ́ nǹkan kan ti ṣẹlẹ̀ sí ìgbésí ayé wa? Tá bá rẹ́nikẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ lè pè wá sórí àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Èmi ò ní lè gbé aago báyìí nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ìpè ni ó ń jà lóra wọn, ṣùgbọ́n màá sọ gbogbo ẹ̀ fún wa nígbà tá a bá parí ètò. Màá lè dá wa lóhùn, màá wo iye àwọn tí wọ́n ti pè wá, màá wo iye àwọn tí wọ́n ti fi SMS ránṣẹ́ sí wa, torí ó ṣe pàtàkì fún wa láti mọ bí ọ̀rọ̀ wa láti inú studio ń bí ṣe ń tún ayé àwọn ènìyàn ṣe, ká dẹ̀ tún lè mọ àwọn ohun tí a ó tún ṣe láti lè mú kí ètò yìí kó ní ìtẹ̀síwájú ní ọdún tó ń bọ̀. Ohun àkọ́kọ́ tí màá kọ́kọ́ béèrè ni pé ẹ lè fi SMS ránṣẹ́ sí wa lórí àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Òun ni pé ǹjẹ́ a rí ohunkóhun tó ti ṣẹlẹ̀ ní ìgbésí ayé wa, bóyá a ní ẹ̀rí àbí a ní ohun pàtàkì kan tá a rí pé ó ṣẹlẹ̀ nípasẹ̀ ètò àwárí. Inú wa dùn tẹ́ bá lè fi ìwé ránṣẹ́ sí wa wípé nǹkan báyìí báyìí ni mo kọ́ o nígbà tí ẹ̀ ń ṣètò àwárí, mo dẹ̀ ṣe nǹkan báyìí báyìí mo dẹ̀ rí, àbí ní ọjọ́ báyìí báyìí o, mò ń gbọ́ ètò àwárí o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o, nígbà tí ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀, nǹkan báyìí ló dẹ̀ padà ṣẹlẹ̀. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó dàbí irú nǹkan tá a ṣẹ̀ sọ tán yìí, bóyá ètò àwárí kan ti mú kí ìyípadà kan dé bá ayé wa, àbí nǹkan kan wà tó ti ṣẹlẹ̀ sí wa nípasẹ̀ ètò yìí? Inú wa dùn láti lè gba òjíṣẹ́ yín. Inú wa dùn tẹ́ bá lè fi SMS ránṣẹ́ ju pé kẹ́ ẹ máa pè wá lọ. A ò ní lè gbé ìpè gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́wọ́lọ́wọ́ nítorí a ní ohun púpọ̀ láti ṣe, ṣùgbọ́n àkókò wa kúrú. Ohun púpọ̀ tá a dẹ̀ ní láti ṣe ni pé a ní láti yan Ọlọ́run papọ̀, dẹ̀ àá dẹ̀ tún wá gbàdúrà papọ̀, àá dẹ̀ máa kásẹ̀ ètò ilẹ̀ lọ́dún yìí. So ìbéèrè àkọ́kọ́ ni wípé tá bá rí ohunkóhun tó ti ṣẹlẹ̀ sí ìgbésí ayé wa nípasẹ̀ ètò àwárí ní ọdún yìí, inú mi á dùn tẹ́ bá lè fi ìwé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ayélujára. Ẹ lè fi SMS ránṣẹ́ sí wa lórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí, 07061527193. Ẹ lè fi ìwé orí atẹ́gùn yẹn, ẹ lè fi ránṣẹ́, ìyẹn tá a pè ní SMS, ẹ lè fi ránṣẹ́. Ìbéèrè kejì, eléyìí tó jẹ́ wípé ó ṣeé ṣe, èmi ò fẹ́ bẹ́ẹ̀ kó tó di pé ó bẹ́, a máa jọ bẹ fúnra wa ní ọdún tó ń bọ̀, ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìbéèrè náà ni wípé ta ló lè sọ fún mi àkòrí tí a lò ní oṣù wo, àti wípé kí ni ẹsẹ̀ Bíbélì tí a fi tẹsẹ̀ ẹ̀dó? Ẹni tẹ́ bá ti fẹ́ sọ ìdáhùn, ẹ lè sọ pé o ní oṣù October a ṣe àwárí lórí kinní kan nǹkan kan, ẹsẹ̀ kíkà wa dẹ̀ jẹ́ ibi báyìí báyìí. Nǹkan tí mò ń fẹ́ nìyẹn. Ní oṣù wo ni a ṣe àwárí lórí kíni? Kí ni àkòrí tí a ṣe àwárí lórí oṣù wo? Oṣù wo la lè rántí? Oṣù wo ni a mọ̀? Oṣù wo ni a tẹ̀lé tí a láti torí oṣooṣù la máa ń ṣe àwárí lórí ẹ̀kọ́ tuntun. Gbogbo oṣù ọdún yìí la fi ṣe àwárí lórí ẹ̀kọ́ tuntun. Yẹn ni pé a ti ṣe àwárí lórí ẹ̀kọ́ 12 nínú ọdún yìí. Oṣù wo làwa fúnra wa rántí? Oṣù wo làwa fúnra wa bá wa gbọ́ papọ̀? Kí ni nǹkan tá a kọ́ ní oṣù yìí, àti wípé kí ni ẹsẹ̀ Bíbélì tí a jọjọ wò nínú oṣù yìí? Màá máa retí SMS yín. Ẹni tó bá kọ́kọ́ wọlé tó sì jẹ́ pé ó gbà á kedere, irú ẹni bẹ́ẹ̀ là ń dúró dè. Èmi ò ní bẹ́ iṣu láì bá ṣe pé àti ṣe tán àti jẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa sọ àwọn tó gbà á àti irú nǹkan tó máa tẹ̀lé. Ìbéèrè kẹta, Ẹ mo ṣe sọ, mo ní ìbéèrè, gbogbo ìbéèrè ẹ fi ránṣẹ́ sórí nọ́mbà wa ẹ̀rọ ayélujára tó ń farahàn lójú àwòrán yìí ní orí nọ́mbà yìí. Ẹ lè send SMS sórí ẹ̀ +2347061527193. Ẹ lè fi ìwé ẹ̀bẹ̀ yín ránṣẹ́ lórí ẹ̀rọ ayélujára lórí fóònù yín, ẹ lè fi SMS ránṣẹ́ sí wa. Ká tún máa tẹ̀síwájú lónìí. Ìbéèrè tó tẹ̀lé, a ti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run mélòó kan wá sórí ètò yìí ní ọdún yìí. Tá bá rẹ́ni tó lè rán wa létí orúkọ ìkan nínú àwọn ìránṣẹ́ yìí, bóyá àkọ́kọ́ ni o, bóyá èkejì ni o, bóyá ìkẹta ni o, ta ló lè rán wa létí orúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run? Torí ẹnikẹ́ni tó bá darapọ̀ mọ́ wa ní ọjọ́ tá a gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn wá, á mọ̀ wípé wọn ò kì í ṣe ènìyàn lásán, wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ pé Ọlọ́run ti lò dáradára. Mo sọ nígbà tí mo gbé wọn wá, Ọlọ́run ti lò wọ́n dáradára káàkiri. Ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wọ́n ju bá a ṣe mọ̀ wọ́n lórí ètò Àwárí lọ. Abárẹ́ni tó lè rán wa létí, tó lè dárúkọ wọn fún wa, tó bá tún wá fẹ́ ṣe é jù, bóyá ó fẹ́ jẹ́ ká tún wo ohun tá a tún lè fi mọ́ ọ ni pé ẹ tún wá lè sọ ọ́ sí ohun àkòrí ẹ̀kọ́ tí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tí wọ́n wá sí orí ètò Àwárí. Ṣùgbọ́n tá ò bá dẹ̀ mọ̀, tá a bá rántí orúkọ wọn, ìyẹn náà dáa. Màá máa retí èsì sí ìbéèrè yìí lórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí, 07061527193. Màá máa retí ìdáhùn sórí ẹ̀. Mo ti sọ pé a ò ní lè gbé aago, ọ̀pọ̀lọpọ̀ ló sì ń pè wá, a ò ní lè gbé aago báyìí. Nígbà tá a bá parí ètò, màá lè farabalẹ̀ dá gbogbo wa lóhùn. Ẹ lè fi SMS ránṣẹ́ sí wa. Tí a bá parí ètò, a ó farabalẹ̀ wo gbogbo ẹ̀, a ó dẹ̀ kà á, a ó sì dá wa lóhùn ní ọ̀sẹ̀ tó ń bọ̀, èyí tó jẹ́ ọdún tó ń bọ̀. Ìbéèrè mẹ́ta tí mo ní fún wa lónìí náà nìyẹn, kò ju báyẹn náà lọ. Ó wù mí ká tún jọ yin Ọlọ́run papọ̀ kó tó di pé a kọjá lọ sí abala tí a ó ti máa fi ọ̀rọ̀ wòlíì ránṣẹ́ sí ayé àwọn ènìyàn. Tá bá rí ohunkóhun tó dàbí ohun tí èṣù ti gbìn, agbára Ọlọ́run ṣetán láti fà á tu. Tá bá ní ìgbàgbọ́, kò sí ohunkóhun tí Ọlọ́run ò lè ṣe. Lẹ́ẹ̀kan sí, a ó tún kọjá lọ sókè lọ́run báyìí, a ó yin Ọlọ́run papọ̀ láti lè wọ inú àkókò iṣẹ́ ìránṣẹ́ náà. Ẹ jẹ́ ká lọ. Wọ́n ń ṣe ayẹyẹ Kérésìmesì lónìí tí wọn ò ní òye nǹkan tí Kérésìmesì túmọ̀ sí. Wọn ò tí ọ̀pọ̀lọpọ̀ ni ò ní òye ìtumọ̀ ìbí Jésù tá a jọ ń ṣe ayẹyẹ ẹ̀ lónìí. Òun ni pé a bí Kristi sáyé, a bí olùgbàlà sáyé. Ìyẹn ni pé Ọlọ́run wá gẹ́gẹ́ bí ènìyàn. Nígbà tí Ọlọ́run wá gẹ́gẹ́ bí ènìyàn ló ṣeé ṣe fún wa láti lè ní ìgbàlà. Mo gbàdúrà fún ọ lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lábẹ́ ohùn mi ní ìrọ̀lẹ́ yìí, tá a bá rí ohunkóhun tó dàbí irúgbìn òkùnkùn, nítorí pé Kristi wá sí orílẹ̀-èdè ayé yìí, ìmọ́lẹ̀ dé, òkùnkùn sì paradà. Nítorí Kristi farahàn lórílẹ̀-èdè ayé yìí, ìmọ́lẹ̀ dé. Bíbélì ní pé òun ni ìmọ́lẹ̀ aráyé. Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì rí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí ló wá paradà ló di ènìyàn, òun sì ni ìmọ́lẹ̀ aráyé. Ọ̀rọ̀ yìí ni à ń ṣe ayẹyẹ lónìí, ìjọ tó farahàn gẹ́gẹ́ bí ènìyàn. Kaboras katalia barosia. Tá a bá rí ẹnikẹ́ni tó wà lábẹ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, tí ó wà lábẹ́ ìgbèkùn àìsàn, ìgbèkùn àìní, ìgbèkùn gbèsè, ìgbèkùn àìríṣe, ìgbèkùn àìtẹ́gbẹ́, oríṣi mi ò mọ irú ìgbèkùn tó wà, nítorí o gbàgbọ́ nínú ọ̀rọ̀ mi ní ìrọ̀lẹ́ yìí, mo pa á láṣẹ ní orúkọ Jésù, kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó farahàn, agbára Ọlọ́run kó tún ayé ẹ̀ ṣe ní ọyẹ ọjọ́ tó kù. Kayanto parasus kẹvira mande suyanda poria sanda. Ẹ gbọ́ mi kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ní iye ọjọ́ tó kù kí ọdún yìí ó tó parí, mo ti kọ́ wa nípasẹ̀ agbára onígbàgbọ́. Mo sọ ni, mi ò dá lábàá, mi ò bẹ́ẹ̀ lẹ́bẹ̀, mo pa á láṣẹ nítorí Kristi ò lè pàṣẹ kó má di mímúṣẹ. Ó ní ọ̀rọ̀ mi kì yóò lọ láì bá ṣe pé ní amúṣẹ. A dẹ̀ ti jẹ́ kó yé wa pé ẹnikẹ́ni tá a bá ti bí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti dàtúnbí, òun náà ti ní àṣẹ kan náà pẹ̀lú Kristi. Ìdí nìyẹn tí mo fi mọ̀ pé iye ayé ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó ní ìgbàgbọ́ wípé gbogbo irúgbìn òkùnkùn nínú ayé yín, mo pa á láṣẹ lórúkọ Jésù, ó yá máa fàátú, àfàátú lórúkọ Jésù. Ní iye ọjọ́ tó kù kí ọdún yìí ó tó parí, ó yá, ẹ lọ máa jẹ àǹfààní.
Mo ní kí ẹ lọ máa jẹ àǹfààní kàrúzà hàǹdẹ̀ sí ẹ̀ta kíní ká kan jẹ́ wọn ní àìwọ náà gba tiẹ̀, àwọn ní mo dẹ̀ ti fẹ́ gba ìwọ náà gba tiẹ̀. Mo pa á láṣẹ, àánú àti oore ọ̀fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní wá yín rí. Àǹfààní àti òde ọ̀run nípasẹ̀ àwọn ènìyàn, nípasẹ̀ ìránṣẹ́, àwọn áńgẹ́lì, mo pa á láṣẹ lórúkọ Jésù, ní eléyìí tó kù kí ọdún yìí kó parí, kó bẹ̀rẹ̀ sí ní wá ọ rí. Agbára Ọlọ́run, Ọlọ́run ìpèsè, Ọlọ́run ìtúsílẹ̀, Ọlọ́run àánú, Ọlọ́run ààbò, kàyándò saraka ponzia tavia landas, àwọn ìwà láàyè Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin tí mo ti dárúkọ yìí kó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé rẹ, kó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ilé rẹ, kó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú iṣẹ́ rẹ, kó bẹ̀rẹ̀ sí ní farahàn ní ohun gbogbo tó wà pẹ̀lú rẹ. Mo pa á láṣẹ sínú ọdún 2023, iye ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa àtẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lónìí lórí ètò Àwárí, mo pa á láṣẹ ní orúkọ Jésù, àánú Ọlọ́run kó máa bá yín gbé, ìwà láàyè Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Láti òní lọ, ẹ ó máa bá àánú pàdé lẹ́dọ̀ gbogbo ènìyàn, ẹ ra àánú gbà lẹ́dọ̀ Ọlọ́run, ẹ ó ra àánú gbà nínú nǹkan tẹ́ ẹ bá ṣe, ẹ ó ra àánú gbà. Agbára Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ọlọ́run á dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ tá bá rẹni tó ń gbọ́ mi lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, ó ṣe pàtàkì, nítorí kí ni ayẹyẹ Kérésìmesì tá à ń ṣe lónìí, òun ni wípé a bí olùgbàlà, ìyẹn ni pé Kristi wá sí ayé yìí. Ìdí nìyẹn tó fi ṣeé ṣe fún wa láti ré ikú kọjá bọ́ sí ìyè àìnípẹ̀kun. Ó ṣeé ṣe ó ìdí nìyẹn tó fi ṣe pàtàkì fún wa láti gbàgbọ́ nu Kristi. Tá a bá tí gbàgbọ́, ẹ kàn wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ pé o kú, pé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti òní lọ, mo di ọmọ Ọlọ́run. Àmín. Ó tán. Tẹ́ bá ti ṣe yẹn, ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run nìyẹn. Ẹ ti darapọ̀ mọ́ wa nínú ìyè àìnípẹ̀kun. Ẹ̀yin ò tún ní bọ́ sí àwọn tó máa lọ sí ikú ẹlẹ́ẹ̀kejì. Ẹ títí di ọdún tó ń bọ̀, títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi á dùn o tẹ́ bá a ó máa retí adìẹ ọdún àti gbogbo nǹkan tí a fi ṣọdún lónìí. Ẹ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, èyí tó ṣe ọdún tó ń bọ̀, a tún máa tẹ̀síwájú lórí àwọn nǹkan tuntun tí Ọlọ́run tún fẹ́ fi hàn wá lórí ètò Àwárí. Ó dàbọ̀.